Ìṣẹ̀dálẹ̀ bàbá wa, ohun àbíwábí bàbá wa ni àṣà ọmọ Yorùbá. Ó yẹ kó má tiẹ̀ kú o, kábàṣà náà ṣe dáadáa.
Ẹ ń bẹ̀ wọ̀n, ẹ̀yin ènìyàn wa, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ìlú Igbóọrà òun náà ni a wà yìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé lọ́sẹ̀ tó kọjá, Yorùbá bọ̀, wọ́n sọ wípé ibi abároko síbáyìí náà là á fàbọ̀ sí. Ọ̀sẹ̀ tó kọjá, ìtàn ìlú Igbóọrà tí à ń bá bọ̀, torí ẹni tó bá ba lọ báyìí òun náà ló bá kú. Ìtàn yẹn náà ni a ṣetán láti mú bí apá kejì rẹ̀ wá fún yín, èyí tí ó káàdì gbogbo ìtàn náà nílẹ̀. Orúkọ tèmi kò yí padà, Adéọlámi Ọlátúnjí yín náà ni. Iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, Ìṣẹ̀dálẹ̀ Àbínibí wa, ibẹ̀ náà ni ẹ ti ń gbọ́ tí ẹ sì ti ń wò wá ketekete. Ǹjẹ́ ní báyìí, ìtàn tó kù tí a ti sọ fún yín tá a ṣèlérí pa ó mú wá, òun náà ni a fẹ́ lọ mú wá báyìí. Ẹ máa bá mi ká lọ. A sọ̀rọ̀ nípa pé Ìbàràpá òun náà ní ibi tí Igbóọrà tó wà, àti wípé èdè tí wọ́n ń sọ lẹ́nu, èdè Ìbàràpá ni. A sì sọ pé àwọn Ìbàràpá yìí, wọ́n jẹ́ bí ìlú bíi méje. Àwọn Ìbàràpá méjèèjì tá a wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, kábíyèsí, ẹ bá wa dárúkọ wọn.
Ìbàràpá ní àwọn agbègbè míì tó ti tún dàgbà sí, ṣùgbọ́n ibi tó ń jẹ́ Ìbàràpá méje tó wà nù méjèèjì òun ni Làǹlátẹ̀, Èrúwà, Igbóọrà, Ìdèrè, Tápà, Ayítẹ̀ àti Gàngàn. Àwọn ìlú méje tó ń jẹ́ Ìbàràpá ni.
Àṣà, ìṣe, gbogbo rẹ̀ ó.
Àṣà àti ìṣe wa dọ́gba, bá a ṣe ń ṣe ó jọmọ́ra wọn. Dísìnyí, gbogbo àwọn ẹ̀sìn ìbílẹ̀ a máa ń ṣe lura wọn káàkiri gbogbo àwọn àdúgbò tá a dárúkọ wọ̀nyí.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ènìyàn wa tí ẹ̀ ń wò wá, tí ẹ sì ń gbọ́ wá nílé. Gẹ́gẹ́ bí a ti ṣe lálàyé fún yín ní ọ̀sẹ̀ tó kọjá pé ìtàn ìlú Igbóọrà lẹ́kùnrẹ́rẹ́, gbogbo kùnkùndùn rẹ̀ pátápátá, òun náà ni ẹ ó máa gbọ́ lórí ìkànnì yín, ìkànnì wa, ìkànnì tẹ́ ẹ fẹ́ràn láti máa wò, Ìṣẹ̀dálẹ̀ Àbínibí wa. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, òun náà láti dé ní ọ̀sẹ̀ yìí láti mú apá kejì, tàbí kí n tiẹ̀ sọ wípé apá tó parí ìtàn yìí, kí n mú wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín. Àwọn bàbá wa ti wà níkàlẹ̀. Gbogbo bí ìtàn ìlú Igbóọrà, gbogbo bó ṣe jẹ́, àti àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé àti oríṣiríṣi àwọn nǹkan mìíràn tẹ́ ẹ nílò láti mọ̀ lórí ìtàn ìlú Igbóọrà, gbogbo rẹ̀ pátápátá ó ti wà nílẹ̀, ó ti wà bíbà nílẹ̀. Kẹ́ ẹ fi títí wa, kẹ́ ẹ máa bá wa ká lọ. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa. Lẹ́ẹ̀kan sí, Adéọlámi Ọlátúnjí òun náà ní orúkọ tèmi. Ẹ kú dédé àsìkò yìí, bàbá wa, kára ó lè. Ẹ bá wa dárúkọ yín fáwọn tó ń wò wá nílé.
Orúkọ mi ni Ọmọọba Sábànà Oyèrìndé.
Ẹ pẹ́ fún wa. Gẹ́gẹ́ bí bàbá wa aláyélúwà bí wọ́n ti sọ, Olútilẹ̀ Igbóọrà, Ọba Jimoh, bí wọ́n ṣe sọ fún wa, Ọlájídé Títílóyè Aṣáráolú Àyìnlá karùn-ún, nípa ìtàn Igbóọrà, afẹ́kẹ́ ẹ là wá lóye, afẹ́kẹ́ ẹ bá wa sọ fáwọn èèyàn wa nílé nípa Igbóọrà, ẹni tí ó tẹ Igbóọrà dó àti àwọn nǹkan mìíràn náà.
Ẹ ṣé o, olóòtú. Kí n tó bẹ̀rẹ̀ ètò náà, mo ní láti júbà bàbá wa kábíyèsí aláyélúwà Ọba Jimoh Ọlájídé Títílóyè Àyìnlá ẹlẹ́ẹ̀karùn-ún, di Olú of Igbóọrà land. Bákan náà ni mo ní láti kí àwọn ìjòyè tí wọ́n wà lọ́dọ̀ wa lénìí, bàbá wa Jagun Kárólé o, àjíǹde ààrẹ ó máa jẹ́. Bákan náà ni mo kí bàbá wa Abọ́batòlú, a máa rí yín pẹ́ o. Mo kí bàbá wa olóyè Olùkọ̀tún, a kí yín o, àjíǹde ààrẹ ó máa jẹ́. Bákan náà ni mo kí bàbá wa olórí ẹbí, bàbá wa Mọ́gàjí Alhaji Gani Adéfẹ́mi, a kí yín o. Bákan náà ni mo kí olóyè Ìkọ́làbà, a ó máa rí yín pẹ́. Bákan náà mo kí ọ̀kan lára àwọn májẹ̀ọ́bàjẹ́ nínú ìlú yìí tó jẹ́ pé ìṣẹ́jú mẹ́rin, wákàtí 24 ni wọ́n jọ ń gbé àti kábíyèsí, ẹ̀gbọ́n wa Olùsànyà Olúrin Ejò, a kí yín o. Bákan náà ni mo kí ọmọọba Délé Adéwìn, àjíǹdàrọ máa jẹ́ o. Tó bí ẹ ṣe béèrè, okùn kì í gùn kó má ní ibi tí ó ti wá. Bàbá wa Òbí Aládé, ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ọ̀rọ̀ ni wọ́n ní ìgbà wáṣẹ̀. Ìjà oyè láàrin ẹ̀gbọ́n àti àbúrò òun ló wáyé. Gẹ́gẹ́ bí ìṣe Yorùbá, tí èèyàn méjì bá ti ń ṣe fàǹfà lórí ọ̀rọ̀ oyè, Ẹni tí oyè bá ti jámọ́ lọ́wọ́, tó bá ti jẹ oyè, ẹni tí ò bá róyè jẹ ní láti fi ìlú sílẹ̀. Èyí ló ṣe okùnfà bí bàbá wa àgbà Òbe Àlàdé àti àwọn mọ̀lẹ́bí wọn tán fi pinnu láti fi ìlú Ọ̀yọ́ sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà àti ìṣe Yorùbá. Nígbà tí wọ́n fi máa bọ̀, lára àwọn tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn ni bàbá wa Ọdúnfá Mòróndíà gẹ́gẹ́ bí olúwo Ifá tó mọ oyún ìgbín nínú ìkarahun. Wọ́n jọ kúrò ní Ọ̀yọ́ ni, àti àwọn bàbá wa àgbà Ọládùbú Àdìó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n jọ kúrò. Nígbà tí wọ́n ń bọ̀, Yorùbá bọ̀ wọ́n pòwe, wọ́n ní abiyamọ kì í ṣẹ́wọ́ háhá. Wọn kò ṣàì kó gbogbo àwọn tó jẹ́ nǹkan ìṣẹ̀ṣe dání. Lára àwọn nǹkan ìṣẹ̀ṣe tí wọ́n gbé dání nígbà náà tó ń bọ̀, òòṣà alálẹ̀, eégún, àwọn Ọbàtálá, Ifá, Èṣù, àwọn tí wọ́n kó dání nígbà tí wọ́n ń bọ̀ rèé. Ṣùgbọ́n kán tó kúrò lóde Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ìṣe Yorùbá, wọ́n láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ifá. Ifá ní òòrùn alẹ́ nìkan mórí kọ, ibẹ̀ nìkan dojú kọ kán máa lọ. Ìgbà tí wọ́n ń bọ̀, wọ́n ń kan ìletò dé ìletò. Gbogbo bí wọ́n bá ṣe ń dé ìletò kọ̀ọ̀kan ni wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ifá bóyá wọ́n ti débi tí wọ́n ń lọ àbí wọn ò tí ì débẹ̀. Ń bọ̀, ìgbà tí wọ́n dé ìlú kan tá à ń pè ní Òkè Ihò, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ifá bákan náà. Ifá ní wọ́n ó rí odò ńlá kan, kí wọ́n máa tọpa odò yìí lọ sísàlẹ̀. Ipa odò yìí ni wọ́n ń tọ̀ bọ̀ nísàlẹ̀ títí tí wọ́n fi dé ibi tí wọ́n tẹ̀dó sí ní ìtẹ̀dó àkọ́kọ́. Àṣàkó ní orúkọ tá a pè ibi tí wọ́n kọ́ tẹ̀dó sí tó jẹ́ ibùtẹ̀dó àkọ́kọ́. Báwo ló ṣe ń jẹ́ Àṣàkó gan-an? Wọ́n débẹ̀, wọ́n sùn, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ifá Olókun ẹlẹ́rìn ìpín asọ̀rọ̀dayọ̀. Ifá ní wọ́n ti débi tí wọ́n ń lọ, ṣùgbọ́n wọ́n àwọn ìṣòro pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ kan ó tún kojú wọn tí òfin ní já sí pé ibẹ̀ ni wọ́n máa wà títí tí. Èyí ni àwọn ẹmẹ̀wà bàbá tí wọ́n tẹ̀lé bàbá látọ̀yọ́ gbọ́. Wọ́n ní, "Ha bàbá, láti bí òṣùpá 6 tá a ti ń bọ̀ láti ìletò dé ìletò, ibi tí Ifá wá ní á sinmi dé yìí tá a ti gbà wípé ibẹ̀ la máa gbé, Ifá tún wá ní kákó tá àwa tá a ṣàkó wá, ibi tá a ṣàkó dé yìí, ó yẹ kí a wá nǹkan kan ṣe sí i tó fi jẹ́ pé ibẹ̀ ni a tẹ̀dó sí." Bàbá ní lóòótọ́ ni mo mọ̀ yìí pé ibi tá a ṣàkó dé yìí ó yẹ ká dúró, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbọ́ ohun tí Ifá ń sọ. Ibi tí igbó yìí ti di igbó Àṣàkó yẹn, àwa tá a ṣàkó wá láti ìlú Ọ̀yọ́, igbó àwa tá a ṣàkó wá ló fi di igbó Àṣàkó. Lẹ́yìn ìgbà tí wọ́n ti jókòó sí igbó Àṣàkó, àwọn mọ̀lẹ́bí pètèpèrò yìí pé kò ní í da ká má ní olórí, kò sẹ́ni tí a fi ṣe olórí tó ju bàbá wa àgbà tó kó wa débí náà lọ. Bí wọ́n ṣe fi bàbá jẹ olórí ńgbà náà gẹ́gẹ́ bí ọba nígbà náà lọ́hùn, ló fi jẹ́ pé bàbá wa Òbe Àlàdé, àwọn ni wọ́n tẹ ìlú Igbóọrà láti orílẹ̀ Àṣàkó. Gẹ́gẹ́ bí nǹkan tí Ifá sọ wípé wọn ò ní pẹ́ púpọ̀ ńbẹ̀ ni ìjà ẹ̀fọn abọ́ngangan bá bẹ̀rẹ̀. Ẹ̀fọn yìí bẹ̀rẹ̀ sí ní jẹ wọ́n débi pé wọn ò fẹ́ rí mú mímọ́ ńbẹ̀. Tó a kì í bàtà yìí sì wà ńlẹ̀ kí a fẹnu rọ. Wọ́n láti gbé Ifá kalẹ̀, béèrè ọ̀rọ̀ ní ọwọ́ Ifá. Ibẹ̀ ní Ifá ti wí pé káwí fún ni ká gbọ́ a máa yẹ ni, ká sọ̀rọ̀ fún ni ká gbà a máa yẹ èèyàn. Àwí ìgbọ́ àfọ̀gbà irú wọn ní káwọ́ àbámọ̀ lérí. Ṣebí Ifá ti wí pé síbẹ̀síbẹ̀ ẹ kúrò ní ibí fúngbà díẹ̀ ni, àfi kí ẹ kúrò. Wọ́n wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ifá. Ifá ní pé kán kúrò, ṣùgbọ́n kó tó di pé wọ́n ó kúrò, Ifá ṣe àpèjúwe ibi tí wọ́n ó padà lọ fún wọn. Ibi tí Ifá sọ fún wọn ni pé kán máa tọ odò lọ sí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ odò yìí lọ sísàlẹ̀, wọ́n kan àpáta kan. Àpáta yìí, ibẹ̀ ni kí wọ́n máa fi ta ọjà, ibẹ̀ ni ó wúlò fún ọjà, ibẹ̀ ni kí wọ́n fi dá ọjà. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ ní tòótọ́, tí ibẹ̀ fi jẹ́ ọjà àkọ́kọ́, ọjà ìṣànbáyé ní ìlú Igbóọrà. Ibẹ̀ ni à ń pè ní àpáta ìtajà, àpáta ibi tí a ti ń ta ọjà ló di àpáta àtajà dèní. Débi pé ọjà náà gbajúmọ̀ tó fi jẹ́ pé irúwà ògìrì wá ló wá ń bá wọn ná ọjà náà láti Gbàdágìrì, láti ẹsẹ̀ omi, bí wọ́n ṣe wá ń ná ọjà náà nìyẹn. Síwájú sí i, wọ́n ṣe bí Ifá ṣe wí, wọ́n sún sísàlẹ̀, wọ́n kan àpáta yìí, wọ́n fi bẹ̀ ṣe ọjà. Wọ́n wá ṣàkíyèsí wípé ìsàlẹ̀ táwọn sún sí ṣe bí ọ̀wọ́n omi àti ìjà ẹ̀fọn ló mú kí àwọn kúrò níbẹ̀. Wọ́n dúró sí etí odò yìí. Etí odò yìí, odò yìí tá à ń sọ yìí, láàrin ọ̀wọ́gi àyín ni odò yìí wà. Wọ́n bẹ̀ ni wọ́n fi ṣe ibùtẹ̀dó ẹlẹ́ẹ̀kejì. Wọ́n ń gbé níbẹ̀ títán dé sí bàbá wa Òbé Àlàdé ni wọ́n bá mú bàbá wa Ọládùbú Àdìó ni wọ́n bá fi joyè ní ibùgbé ẹlẹ́ẹ̀kejì. Tó Ajálà ní lóṣù la lọ kó owó ra ọ̀bọ, ọ̀bọ ní olórí lóṣù lóṣù ni. Omi la sọ pé kò sí ló dà wọ́n láàmú ni wọ́n fi kó nígbó Àṣàkó wá sí igbó Àyìn. Lọ̀dá bá bẹ̀rẹ̀, ọ̀dá yìí burú tó bẹ́ẹ̀ tó burú ju ti èyí tó lé wọn kúrò láṣàkó lọ ni wọ́n bá tún gbé Ifá kalẹ̀. Ibẹ̀ ni ọ̀wọ́n rí méjì, ọ̀wọ́n rí lọ́tún, ọ̀wọ́n rí lósì. Ní Ifá ti sọ fún wọn yìí pé káyí fún ni ká gbọ́, a máa yẹ ni o, ká sọ̀rọ̀ fún ni ká gbà, a máa yẹ èèyàn. Ẹ lè dúró síbí, ẹ tí ì dé ọ̀gangan ibi tí Ifá fẹ́ kẹ́ ẹ tẹ̀dó sí. Ẹ wàá kúrò níbi tẹ́ ẹ wà yìí, ẹ gun òkè rà tí ń bẹ lókè odò yìí. Tẹ́ ẹ bá tún gun òkè rà tí ń bẹ lókè odò yìí, igbó tabalu tí ń bẹ lọ́ọ̀kan, ibẹ̀ ni ẹ lọ tẹ̀dó sí. Ibẹ̀ ni ìgbé ayé yín ó ti tùbà tí ó ti tùṣẹ. Wọ́n gbà bẹ́ẹ̀. Bàbá wa Ọládùbú Àdìó wọ́n bọ́ sí òkè ìrà. Igbó tí ń bẹ ní òkè ìrà ni wọ́n tẹ̀dó sí, tó jẹ́ ibùdó ibùjókòó ẹlẹ́ẹ̀kẹta. Igbó tí ń bẹ lókè ìrà, igbó tí ń bẹ lókè ìrà, òun la pèpèpè tó fi di igbó ọ̀rà lénìí. Tá a bá wá wò ó, tá a bá fẹ́ sọ nípa igbó ọ̀rà, á máa sọ pé igbó ọ̀rà láṣàkó. Wọ́n ń sọ nípa ibùgbé àkọ́kọ́ àti ibùgbé ẹlẹ́ẹ̀kẹta. Igbó ọ̀rà jẹ́ gẹ́gẹ́ bí orúkọ, Àṣàkó jẹ́ gẹ́gẹ́ bí oríkì. Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin ọmọ igbó ọ̀rà láṣàkó. Tó ìgbà tí wọ́n dé ibùgbé ẹlẹ́ẹ̀kẹta, bàbá wa Ọládùbú Àdìó wọ́n dágbére fáyé ni wọ́n wá fi bàbá wa Aṣọ́ròolú Àyìnlá alákọ̀ọ́kọ́ ni wọ́n mú joyè. Wọ́n gbé Ifá kalẹ̀. Tó ọ̀wọ́n omi, àìrọ̀ òjò, òun ni ó ń dà wá láàmú. Ifá, báwo ló ṣe bá wa ṣe é tí ibùgbé ẹlẹ́ẹ̀kẹta yìí tí ó fi rọ̀ wá lọ́rùn, tí ó sàn wá sówó, tí ó sàn wá sọ́mọ? Ifá ní kí wọ́n rúbọ, kí wọ́n bọ Ṣẹ̀gó, kí wọ́n bọ òòṣà alálẹ̀, kí wọ́n sì bọ eégún. Pàápàá jùlọ, kán mú ère ìbejì méjì kúnú ẹbọ, kán sì rúbọ ní méjì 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 méjì. Tí wọ́n bá ti lè ṣe é, ibùgbé yìí yóò tùbà, yóò tùṣẹ. Ọlọ́run ó sì fi ọ̀pọ̀lọpọ̀ ìbejì kẹ́ wọn débi tó jẹ́ pé kò ní sí irú ìlú yín nínú ìbejì bíbí láàrin àgbáyé. Ifá ti sọ àsọtẹ́lẹ̀ bẹ́ẹ̀ nígbà ìwáṣẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rú ẹbọ, Bó ṣe yẹ kí wọ́n rú ẹbọ. Lọ́jọ́ tí wọ́n gbèrò láti mú bàbá wa Aṣọ́ròlú Àyìnlá láti fi wọ́n joyè, Ifá sọ fún wọn wípé òjò ọ̀rọ̀ o, ṣùgbọ́n Ifá ò sọ pàtó pé níjọ́ tí wọ́n bá fẹ́ mú bàbá joyè ni òjò ọ̀rọ̀. Láì dé ìnàpẹnu, lọ́jọ́ tí wọ́n ti fárí oyè fún bàbá, tí wọ́n mú bàbá síwájú ìta láti já ewé fún bàbá, lòjò abàmì yìí bá lọ ṣú, ó bẹ̀rẹ̀ sí ní rọ̀. Yóò dání, kò ní dání, yóò dání, kò dání. Ilé ò sì gbọ́dọ̀ ṣú láì má jáwé fún bàbá. Bí wọ́n ṣe torí bọnú òjò ní o tí wọ́n fi jáwé fún bàbá. Ibẹ̀ ni bàbá wa ti gba orúkọ Arójòjoyè Adélé Tèjìtèjì. Àyìnlá Arójòjoyè Adélé Tèjìtèjì, kábíyèsí o bàbá. Tó wọ́n ṣe gbogbo nǹkan tí ó yẹ kí wọ́n ó ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé lọ ní àlàáfíà. Gbà tó di àkókò kan, Alamẹ́ wọ ìlú. Tí Alamẹ́ bá sì ti wọ ìlú báyìí wá, ó fi hàn yí pé ogun fẹ́ jà láàrin ìlú nìyẹn. Àwọn àgbààgbà bá foríkorí, wọ́n fi kùn lukùn pé a rí àpẹẹrẹ pé ogun fẹ́ wọ̀lú. Ni wọ́n bá pe àwọn babaláwo, kí la lè ṣe? Wọ́n tún gbé Ifá kalẹ̀. Bákan náà ní Ifá ní kí wọ́n rúbọ, kí wọ́n pàápàá jùlọ, pàtàkì jùlọ, kí wọ́n bọ Ṣàngó, kí wọ́n bẹ Ṣàngó lọ́wẹ̀. Wọ́n wá kó àwọn àkóṣe Ifá fún wọn tí wọ́n ó ṣe. Ibẹ̀ ni wọ́n ti sọ wípé obìnrin mẹ́ta, ọkùnrin mẹ́ta, kí wọ́n wá wọn láti ṣe àkóṣe Ifá náà. Àwọn kan ó dáná, àwọn kan ó gbé èlò ògùn sórí iná. Bí iná bá ti ń jó, tóògùn náà ti ń múra àti jó tán, àwọn kan máa lọ yẹ iná náà palẹ̀ títí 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 tí. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe tó fi di pé òògùn náà jó tán. Ìgbà tó jó tán, wọ́n ní kí wọ́n lọ rin òpó mọ́ odi ìlú. Nídìí òpó yìí ni kí wọ́n lọ gbé àkóṣe ẹbọ yìí kà, nítorí kí ogun má bàa kó ìlú Igbóọrà. Wọ́n ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ìgbà wọ́n ṣe bẹ́ẹ̀, sí ìyàlẹ́nu àwọn akọni mẹ́fẹ̀ẹ̀fà yìí, ìgbà tí wọ́n gbé ẹbọ kalẹ̀, wọ́n bá ẹbọ lọ. Ààrí wọn mọ́ títí di òní. Léè tó já sí pé àwọn akọni náà wọ́n fi ẹ̀mí wọn pé kí ìlú má tú. Lára àwọn akọni náà ni a ti rí bàbá wa àgbà Oyèrò Sogunro àti bàbá wa Àṣàkà Ṣìrìkí. Lẹ́yìn tí wọ́n ṣe àkóṣe ètùtù náà tán, àwọn Ìdọ̀mí kó ogun wọ̀lú. Ó kù dẹ̀dẹ̀ kí wọ́n wọ̀lú ní òjò abàmì ló bá lọ ṣú. Òjò náà ṣú tó bẹ̀rẹ̀ sí ní rọ̀ débi pé òjò arọ̀ má dání. Ìbọn àwọn Ìdọ̀mí kò ní ìbòjú tí à ń pè ní apátí. Ìbọn àwọn bàbá wa nílẹ̀ Igbóọrà ó ní ìbòjú èyí tí à ń pè ní apátí. Òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀, ó ń pa ìbọn àwọn Ọ̀dọ̀mì. Bí wọ́n ṣe ń yin ìbọn, òjò tí ń wọnú ìbọn wọn, ìbọn wọn ò lè dún. Bí àwọn bàbá wa tí ìbọn tí wọ́n ní ìbòjú, bí wọ́n ṣe ń yin ìbọn tí wọ́n, ìbọn wọn ń dáhùn. Bí wọ́n ṣe ṣẹ́gun ogun Ìdọ̀mì rèé tí Igbóọrà fi wà ní àlàáfíà. Èyí ni a fi ń pe, la fi ń kí oríkì Igbóọrà nínú ẹsẹ̀ oríkì Igbóọrà kan yìí pé ọmọ òpó dúró, ó ń wojú Olúwa, òrìṣà Ògìyàn dúró, ó ń wòye ọ̀dẹ̀dẹ̀. Nídìí òpó tí wọ́n gbé ẹbọ yẹn kàńjọ́ náà lọ́hùn, wọ́n ṣu òṣùká kan sí orí ẹ̀ lára àwọn àkóṣe tí wọ́n ṣe pé kí ogun má wọ̀lú ni. Lẹ́yìn náà ni wọ́n mú bàbá wa Ọláyẹmí Àkànó ni wọ́n fi wọ́n jẹ oyè. Àwọn ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ lákòókò bàbá wa Ọláyẹmí Àkànó yìí. Ìṣẹ̀lẹ̀ náà ni pé bàbá wa Ọláyẹmí Àkànó, wọ́n bí bí wọn ò bí ọmọ ọkùnrin, obìnrin ni gbogbo ọmọ tí wọ́n bí. Kò sì sí ohun tí bá àgbà nínú jẹ́ bí ifá tá a dá tí ò létùtù. Bàbá yìí ń rò pé tóun bá fayé lẹ̀ láì jẹ́ pé òun bí ọmọ ọkùnrin, ta ni yóò jẹ́ àrólé òun? Àkókò yìí gan-an ni Lájọ̀run láti Ìkọ̀lé Èkìtì lòun gan ń ṣe àìrójú àìríyàwó fẹ́, àìrọ́mọbí.
Ó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ifá. Ifá ní kó fìlú sílẹ̀, kó máa lọ sí òòrùn alẹ́. Lájọ̀run ṣe bẹ́ẹ̀, ó kò ní Ìkọ̀lé Èkìtì, ó wá tẹ̀dó sí Ìwéré Ilé. Ìdí nìyí tí ó fi jẹ́ pé tí Lájọ̀run bá jáde ní ìlú Igbóọrà lákòókò orò, tí wọ́n fi máa ń kọrin pàdé ẹ̀ pé ará wéré ẹ káàbọ̀, èrò wéré ẹ káàbọ̀, ẹ ti lọ láti ṣín kílẹ̀ àmúbọ̀, èrò wéré ẹ káàbọ̀, a ti lọ láti ṣín ọmọ làmúbọ̀, èrò wéré ẹ káàbọ̀. Ni wọ́n fi máa ń kọrin pàdé Lájọ̀run bẹ́ẹ̀ tí ó bá jáde. Nígbà tí mò ń tẹ̀síwájú, Lájọ̀run dé Ìwéré Ilé. Ṣé àgbákò ní tìpàkọ́, bí wájú bá ṣáájú yóò tẹ̀lé, ìpàkọ́ ó tẹ̀lé. Ohun tí ń ṣe Lájọ̀run kò san. Ọdẹ sì ni Lájọ̀run. Ibi tí ó ti ń dẹ̀gbẹ́ kiri ló dẹ̀gbẹ́ dé agbègbè kan ní ìlú Igbóọrà tó jẹ́ ìlú ìṣàǹbáyé nínú ẹ̀ka ìlú Igbóọrà. Ibí yìí là ń pè ní ìlú Fẹ̀dẹ̀gbó. Ibẹ̀ ni Lájọ̀run ti débẹ̀, ló bá tẹ̀dó sí Fẹ̀dẹ̀gbó. Ẹ rí i pé ìgbà tí mò ń bá ọ̀rọ̀ ìtàn Igbóọrà bọ̀, a ti mẹ́nu bà àpáta Àtajà. Àkókò tí Lájọ̀run dé Fẹ̀dẹ̀gbó, òkìkí àpáta Àtajà ti kàn. Ará wá èrò òpó tí wọ́n ti wá ń ná ọjà Àtajà. Òkìkí ọjà yìí ni Lájọ̀run náà gbọ́ gẹ́gẹ́ bí ọdẹ tí ń pa ẹran, tí ń ta ẹran. Lájọ̀run gbèrò níjọ́ kan láti wá sí ọjà náà láti wá ṣe àbẹ̀wò ọjà. Ó débẹ̀, ó rí i pé ọjà tó gbajúmọ̀ ni. Lájọ̀run wá lọ bá bàbá wa tí ń bẹ lórí oyè ńgbà náà lọ́hùn, bàbá wa Ọláyẹmí Àkànó, pé ìjẹ́ wọ́n lè gba òun láàyè. Bàbá wa ní inú ni ò gbà, òun ní àyè ò gbà, àwọn fọwọ́ sí kó máa bá iṣẹ́ ọdẹ àti kátàkátà ẹ̀rọ. Lásìkò yìí kan náà ni ìyá wa àgbà tí à ń pè ní Olúpèétí, ọmọ bíbí inú bàbá Àṣọ ní Ìbẹ̀rẹ̀kòdó Gbólé ni Olúpèétí ṣe. Àìrójú ọmọ ní ń da Olúpèétí láàmú. Wọ́n ní kí àfi kí Olúpèétí fi àkàtà bàbá ẹ̀ sílẹ̀ tó bá fẹ́ ní ọkọ tí ó sì bímọ láyé. Ni Olúpèétí bá kúrò ní àkàtà bàbá ẹ̀, ló bá wá fi orílẹ̀ Igbóọrà tí ibi ọ̀gangan ibi tí wọ́n kọ́ comprehensive hospital sí lénìí, ibẹ̀ ni Olúpèétí tẹ̀dó sí tí ó ń gbé. Ibi tí Lájọ̀run ti ń ṣe ọdẹ kiri ni wọ́n ti rìnnà pàdé ara wọn àti Olúpèétí. Àǹjọ̀nú ni ẹ́ ni, iwin ni ẹ́ ni, àbí màláíkà àbọ̀rọ̀ ọlẹ̀, ìwọ obìnrin bìnrin tó ń dágbénú igbó, kí ó fà á? Olúpèétí kó ẹjọ́ ó rò fún Lájọ̀run. Àkàrà ọ̀rẹ́ kọ ẹni tí ń wọ́kọ, ó pàdé ẹni tí ń wáyà. Ibi tí Olúpèétí àti Lájọ̀run tí wọ́n ti fẹ́ra wọn rèé o. Ọlọ́run kẹ́ Olúpèétí, ó bí ọmọ mẹ́ta fún Lájọ̀run. Kan nínú wọn ni Ọmọbálé. Ọmọbálé ni àkọ́bí tí í ṣe obìnrin. Ìgbà tí Ọmọbálé dàgbà, Lájọ̀run ní ẹni bá ṣe ni lóore, ó yẹ ká ṣe ní oore. Ó fa Ọmọbálé fún bàbá wa tí ń bẹ lóyè ńgbà náà, Ọláyẹmí Àkànó, kó fi ṣe aya. Ọláyẹmí gbà láti fi Ọmọbálé ṣe aya. Wọ́n fi ṣe aya. Ìgbà tí wọ́n fi ṣe aya, Ọlọ́run fi ìbùkún sínú ìgbéyàwó wọn. Ọmọbálé ó bí ọkùnrin fún bàbá wa Láyẹmí. Wọ́n sọ ọmọ náà ní Bánkọ́lé. Inú bàbá wa Ọláyẹmí ti dùn pé àrólé ti dé. Nígbà tí bàbá wa Ọláyẹmí tẹrí gbaṣọ, wọ́n mú Bánkọ́lé, wọ́n ì jẹ oyè gẹ́gẹ́ bí kábíyèsí nílùú Igbóọrà. So ibi tí Bánkọ́lé kó tó di pé ó dàgbà, àárẹ̀ ìgbóná kan ló ṣe é tí ìgbóná mú lẹ́sẹ̀ kan, tẹ́sẹ̀ ní òtólẹ̀ ni wọ́n fi ń pè ní Bánkọ́lé Àtàǹbálà. Bí Bánkọ́lé ṣe di Bánkọ́lé Àtàǹbálà òun rèé.
Nagijẹ ní Àtàǹbálá nítorí ẹsẹ̀ tí ó ń dùn yìí, wọ́n fi Bánkọ́lé jẹ oyè. Ibi tí ìdílé tí ó ń jẹ Olú of Igbóọrà lénìí, tí igi ti dókè tó fi ya pàlàǹkàrẹ́, tó fi jẹ́ ìdílé méjì, nígbà tí a rí ìdílé Àtàǹbálá àti ìdílé Òbe Àlàdé. Tó Bánkọ́lé Àtàǹbálá jẹ oyè. Nígbà tí bàbá wa Bánkọ́lé Àtàǹbálá jẹ oyè, wọ́n lo ìgbà títí títí tí bàbá wa Ọláyẹmí Àkànó kò ní orí oyè ní bàbá wa Oyèkànmí Àyìnlá wọ́n bọ́ sí orí oyè. Àkókò yẹn kò sí àkọọ́lẹ̀ tá a fi lè sọ pàtó iye ọdún tí wọ́n lò ní orí oyè, ṣùgbọ́n nínú ìtàn a rí i pé wọ́n pẹ́, ẹlẹ́mìí gígùn ni wọ́n. Lẹ́yìn náà òun ni bàbá wa Ẹ̀rúbàmí Ìṣọ̀lá ni wọ́n á gorí àlééfà lórí ìtẹ́ bàbá wọn. Kò sóhun tí kì í nítumọ̀. Ìdí tí bàbá wa fi ń jẹ́ Ẹ̀rúbàmí Ìṣọ̀lá ni pé ẹ̀rù Ògùdọ̀mí ló bà wọ́n. Wọn ò fẹ́ láti máa gbé ní àkàtà ilé bàbá wọn tí í ṣe ilé Aṣọ́ròolú, ni wọ́n fi sún síwájú lọ sí ilé ìyá wọn tí í ṣe ilé Alájẹ. Táwọn ẹ̀ bá wá ń béèrè lọ́wọ́ bàbá pé ó ti jẹ́ tẹ́ fi yan ilé ìyá láàyò ju ilé bàbá lọ. Bàbá ní ẹ̀rù àwọn kinní náà lọ́ba mi mú ikú o. Ibi tí wọ́n ti sọ di orúkọ wọn ni pé Ẹ̀rúbàmí. Bàbá wa Ẹ̀rúbàmí Ìṣọ̀lá wọ́n lo ọ̀pọ̀lọpọ̀ ọdún ní orí oyè kí wọ́n tó tẹrí gbaṣọ. Wọ́n ṣe gudugudu méje òun yàyà mẹ́fà nínú ìdàgbàsókè ìlú Igbóọrà. Lẹ́yìn tí bàbá wa Ẹ̀rúgbàmí tẹrí gbaṣọ, òun ni bàbá wa Àjàyí Baálé Àgbà ni wọ́n gorí àléfà ní ọdún 1870. Láti ọdún 1870 wọ́n lo ìgbà títí di ọdún 1921. Lẹ́yìn tí bàbá wa Àjàyí Baálé Àgbà tí wọ́n papòdà ní ọdún 1921, bàbá wa Adérójú Adélakùn wọ́n gorí àléfà ní ọdún 1923, wọ́n sì kúrò ní àléfà ní ọdún 1931. Lẹ́yìn tí bàbá wa Adérójú Adélakùn Àyìnlá Ayérí Iná, kí ló fà tí wọ́n fi ń jẹ́ Ayérí Iná? Àwọn ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹ̀ lákòókò tí wọ́n ń bẹ lórí oyè tí wọ́n fi kúrò lórí oyè. Ní bàbá wa ní bẹ́ẹ̀ lé mi, bẹ́ẹ̀ wọ́ mi, bẹ́ẹ̀ fà mí, ayé kúkú ti rí mi náà pé èmi náà jó lórí nílùú Igbóọrà. Ibi tí ó ti di oríkì wọn rèé tó fi di Adérójú Adélakùn Àyìnlá Ayérí Iná. Lẹ́yìn tí bàbá fi orí àlééfà sílẹ̀ ní ọdún 1931, bàbá wa Adéfẹ́mi Àkànmú Ẹ̀rúbàmí ẹlẹ́ẹ̀kejì, àwọn náà gorí àlééfà lọ́dún 1932 di ọdún 1941. Lẹ́yìn tí bàbá wa tẹrígbaṣọ ní bàbá wa Adéoyè Àlàmú Ikúrúmilójú ní ọdún 1941. Bàbá wa apásábara ló mú ọkọ̀ fọwọ́ranú, ìràwọ̀ ọ̀sán tí bàgbà lẹ́rù, afọgbọ́njẹ ní bí emirin àpọ̀jù bàbá àwọ̀ra, ó kó lówó ní kó gbowó, ọkọ̀ ọ̀fà ó ní kó fẹ́ gbàálẹ̀, àṣé kó lè bá àdìjà, kó lè bá àdá pọn ni. Tìmùtìmù Àlàmú tí kì í jẹ́ kẹ́ni méjì ó rọ̀hún, tó bá dọ̀ràn Ìbàdàn á ní ránṣẹ́ pòun làdó, bó bá di bí owó bàbá kékeré ni ẹ máa wá lọ, àjò mábìrin ẹ̀bìtì bàbá ọ lọ. Bàbá gorí àlífà ní ọdún 1941, tí wọ́n sì lo ìgbà títí di ọdún 1975. Kí bàbá wa Jacob, Ọba Jacob Oyèwọlé Oyèrọ̀gbà, àwọn náà jẹ ní ọdún 1975 títí di ọdún 2018 kí Ọlọ́run tó pè wọ́n sọ́dọ̀. Kí bàbá wa Ọba Jimoh Ọlájídé Títílóyè Àyìnlá ẹlẹ́ẹ̀karùn-ún di Olú of Igbóọrà kan wá tó gorí àlééfà. Bàbá wa Aṣọ́ròolú Àyìnlá Arójòjòyè Adélé tejiteji, ọmọ kùtùkùtù làájá wèrè pè, béèyàn bá ja lọ́sàn-án kì í rójú, ẹni bá ja lọ́sàn-án Kì í fara rí lọ. Àyìnlá tá a ní ó má láya méjì ní rọ̀gbàrọ̀gbà, tó láya méjì ní rọ̀gbàrọ̀gbà, ìkan rojú, ìkan ròfọ́. Wọ́n láà ṣe bẹ́ẹ̀ ni ó rojú, àá ṣe bá gbélé. Wọ́n bá yíjú padà kó lọ́dọ̀ ẹni tí ń rojú, wọ́n bẹ́ni tí ń rẹ́rìn.
Ẹ ṣeun bàbá wa. Ǹjẹ́ bàbá wa bí ni ìlú Igbóọrà tí a ti wá ń sọ látàárọ̀ yìí, ó ti tó bí ìgbà wo, àsìkò wo sẹ́yìn tí a ti tẹ ìlú Igbóọrà dó?
Ẹ ṣé o olóòtú. Gẹ́gẹ́ bí nǹkan tí ìtàn sọ fún wa, àkókò tí Igbóọrà ti ń jẹ́ Igbóọrà, ó ti pẹ́ díẹ̀ sẹ́yìn. Bá a bá ní ká sọ ní èdè abínibí Yorùbá, ó fẹ́ lè máa fi taratara yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ṣùgbọ́n ní àkókò tá a tẹ Igbóọrà dó, àkókò tó jẹ́ àkókò 16th century, òun ni a tẹ Igbóọrà dó.
Ìyẹn sẹ́ńtúrì 16.
Ẹ ṣeun tẹ́ ẹ gbé mi já náà. Sẹ́ńtúrì 16 òun ni a tẹ Igbóọrà.
Ẹ ṣé púpọ̀ bàbá wa, ẹ kú òun látàárọ̀. Lágbára Elédùmarè, ọpọlọ yín kò kúkú níjọba, a sì mọ rí yín bá. Lágbára Ọlọ́run Elédùmarè, gbogbo rere rere yóò máa sùn yín bọ̀. Ẹ ṣé púpọ̀. Ǹjẹ́ kó tó wá di wípé àdágbére fáwọn aráalé, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn tó ń wò wá.
Orúkọ mi ni Ọmọọba Oyèrìndé Ṣàúbánà Arẹ́gbẹ́ṣọlá Ìyàndá Ògún Oníbàjẹ́ Òmọ̀ra Arẹ́gbẹ́ṣọlá bàbá gbogbo lọ́mọ Ìyàndá Ògún ológójì làbà abilàbà níkẹ̀bẹ́ ẹ̀dí Arẹ́gbẹ́ṣọlá abiṣẹ́ ẹran ẹbí agogo dẹ kò sí nílé ṣùgùdù yẹn kọ́dé kó tó dé ẹran fi jẹ àṣà ní ògùngùn bí ẹni ṣàna ìyàwó ìgbìrì yígbìrì abògùn yígbìrì lájà ẹnu èkúté ilé òkà òsà o ẹnu yígbìrì lọ́mọ ṣàkóńbàrí àrórajà ogun ọmọ ẹni tí ò gbọ́n ọmọ ẹni tí ò mọ̀ràn ní pé Arẹ́gbẹ́ṣọlá Ìyàndé Ògún ó roko olè ó móbìnrin ẹ̀ lọ. Ìran oníbàjẹ́ ni wọn ò mójú ni wọn ò mọ́ra. Bóníbàjẹ́ bá ń roko olè, wọn á tún móbìnrin wọn lọ. Bọ́kọ ọrú wọn bá ń kóṣù kọ ìyàwó wọn a máa kéwùrà. Arẹ́gbẹ́ṣọlá Ìyàndá Ògún èṣe olè débi pé yóò mú ìyàwó ẹ̀ lọ. Àwọn ọmọ tí ò mọ orí kìíkì ni wọ́n ń kì wá bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí di Olú of Igbóọrà land fún àǹfààní tí wọ́n fún mi láti gba ẹnu wọn sọ. Àjíǹde ara ó máa jẹ́ o. Ọmọ ẹyẹ bàrè jẹ́ ọmọ ẹyẹ tí gbérí igi dọ́kọ. Ọmọ olódò kan odò kan odò kan odò kan tó dégbò ọ̀rà ó dà yín. Ọmọ olódò kan odò kan tó dégbò ọ̀rà tó dà bàtà. Ọmọ olódò kan àjítúbọ́jú bí ayagbá gbé pọnmi fọ́gba. Ọmọkùnrin yàkàwó orí ìgbà ìgbákọ̀ ìgbọ́ òwò ọkùnrin yàkàwó kọ̀ bẹ́ẹ̀ ni ò sọ̀kalẹ̀. Ẹ pẹ̀lẹ́ o, ọmọ olódò kan àtijú bọ́jú. Ẹ̀yin lọ́mọ agbọ́tíkalẹ̀ má ṣọ̀wẹ̀. Ẹ àjíǹde ara ó máa jẹ́ o, kábíyèsí o. Igbó ọ̀rà Igbó ọ̀rà láṣàkó. Ọmọ ẹyẹ bàárè jẹ́ ọmọ ẹyẹ tí gbórí igi dọ́kọ. Ọmọ arálejò má sá kì í bàlejò pé ńbo ló ti wá o. Àníyàn lọ́ọ́ jẹ àbọ́kà ni. Ẹ pẹ̀lẹ́ o, ọmọ agbọ́tíkalẹ̀ má ṣọ̀wẹ̀. Òde ńlá ni wàá bójú pọn gbá àtàrí òríbi rò fóòrùn. Àwa lọmọ amúgúnṣẹbọ káyé lè bá àgún gẹ́gẹ́. Afàkàlàṣẹbọ nítorí kóde ìlú lè bá àtòrò. Afòkòṣẹbọ nítorí kẹnu ọ̀tá ọmọ lè kò. Àwa lọmọ ẹyẹ bá rèdí ọmọ ẹyẹ tí gbórí igi dọ́kọdọ́kọ. Ọmọ odò kan odò kan tó dégbò ọ̀rà tó dà yín. Ẹ pẹ̀lẹ́ o, ọmọ odò kan odò kan tó dégbò ọ̀rà tó dà bàtà. Àwa lọmọ olódò kan àjítúbọ́jú níbi ayagba bí ń pọnmi fọ́ba.
Kábíyèsí, kẹ́ ẹ pẹ́ fún wa. Ǹjẹ́ gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìdálù níṣèlú bí a ti ń ṣe nílé wa, èèwọ̀ bòmíràn ni. Àwọn oríṣiríṣi ìlú tó wà nílẹ̀ Yorùbá, ara wọn náà láti rí àwọn tó máa ní oríṣiríṣi ọdún ìbílẹ̀, àwọn ìṣẹ̀ṣe lóníranran tí a máa ń wò. Ǹjẹ́ nílùú Igbóọrà, ṣé a ní àwọn ọdún ìbílẹ̀ bóyá tó ti wà látìgbà ìwáṣẹ̀, àbí bóyá tó wà dìsìn, àbí bóyá tí ò tiẹ̀ sí mọ́?
Oríṣiríṣi ọdún ìbílẹ̀ tó wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ló wà ní ìlú Igbóọrà náà. A ní pàtàkì jùlọ ọdún Orò tá a máa ń ṣe lọ́dọọdún. Ọdún Egúngún náà wà tí wọ́n máa ń ṣe bí ọdún kẹtàkẹta síra wọn. Gbogbo òṣìrìṣà tó sì wà ni wọ́n máa ń ṣọdún ẹ̀ níbí báyìí, bí ọdún Ògún, Ṣàngó, Ọya, Ọbàtálá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn irú ọdún mi náà wà bí irú ọdún Gẹ̀lẹ̀dẹ́, but àwọn eléyìí tó ṣe pàtàkì jùlọ tó máa ń ṣe lọ́dọọdún ni mo ti dárúkọ síwájú yẹn, ọdún Orò àtọdún Egúngún.
Gẹ́gẹ́ bí ẹ ti sọ pé ọdún Orò àti ọdún Egúngún ni wọ́n ṣe máa ń ṣe, ọdún ìbejì náà?
A máa ń ṣe náà lọ́dọọdún.
Báwo ni ọdún ìbejì ṣe máa ń rí?
Ọdún ìbejì máa ń lárinrin. Ọjọ́ ọ̀sẹ̀ kejì nínú oṣù kẹwàá ọdún la máa ń ṣe ọdún ìbejì. Gbogbo àwọn ọmọ tó jẹ́ méjì mẹ́ta, a kó wọn jọ, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé wọn. Wọ́n á jẹ ṣe jíjẹ mímu á wà, kò jù bẹ́ẹ̀ lọ.
Ǹjẹ́ nǹkan kan, gẹ́gẹ́ bí ẹ ti sọ pé ìlú Igbóọrà jẹ́ ìlú tí ó ti fìtàn lélẹ̀ nípa àwọn ìbejì yìí, kí ni a lè sọ pé ó fa bí ìbejì bó ṣe pọ̀ ní ìlú Igbóọrà yìí?
Gẹ́gẹ́ bí ìtàn tẹ́ gbọ́ lẹ́nu alàgbàlú tó bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ìwádìí sì ń tẹ̀síwájú lórí kí ni èèyàn lè ṣe tàbí kí lèèyàn lè jẹ tàbí tó lè mú tó fi lè bíbejì. Ṣùgbọ́n nǹkan tá a rí gbọ́ ni pé àsọtẹ́lẹ̀ ti wà láti ayébáyé pé ìlú yà ní ìbejì tó pọ̀. Torí ẹni tí a bá rí ọmọ 1,000 ní ìlú Igbóọrà, bíi 45 ló máa ń jẹ́ ìbejì tàbí mẹ́ta. So ìwádìí sì ń lọ lórí bóyá oúnjẹ tá à ń jẹ ni o, bóyá omi ni o, ṣùgbọ́n kò tí ì sí ìwádìí tó fìdí ẹ̀ múlẹ̀ ju àdúrà tí wọ́n gbangba yẹn lọ. Òun náà lọ́pẹ́ tá a máa ń dún lọ́dọọdún fọlọ́run lórí ọ̀rọ̀ ìbejì.
Kí ni ìmọ̀ràn yín fún gbogbo ọmọ ìlú Igbóọrà, ilẹ̀ Yorùbá lápapọ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà?
Ìmọ̀ràn mi fún gbogbo àwọn ọmọ Igbóọrà ni pé ká túbọ̀ jọ fọwọ́sowọ́pọ̀ láti rí i pé ìlú Igbóọrà ń tẹ̀síwájú nínú ohun gbogbo, pàtàkì jùlọ àwọn ìdàgbàsókè tó bá yẹ pé ká jọ fi ọwọ́ sowọ́pọ̀, ká jọ fọwọ́sowọ́pọ̀. Ìmọ̀ràn mi sí wọn dẹ̀ ni pé gbogbo alamọ̀ bí ìlú ṣe rí nísìnyí jákèjádò ilẹ̀ Nàìjíríà, kí gbogbo wa ká jẹ́ ojúlalá kan fi ń ṣọ́rí, kí gbogbo wa ká ranra wa lọ́wọ́, kí gbogbo wa ká sì máa rò bí bọ́jọ́ òní ṣe rí bọ́lá ṣe máa máa rí lọ nìyẹn. Tí ò bá tí ì níṣẹ́, àgbàdúrà sọlọ́run pé Ọlọ́run á pèsè iṣẹ́ rere fún wọn. Kí gbogbo wa fi ọwọ́ sí tọwọ́ ń gbé, ká sì gbárùkù tìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí i pé aṣojúṣe wa déédéé, kí ló sì máa tẹ̀síwájú sí i. Mo gbàdúrà pé ogun ò ní wọ̀lú wa. Ẹ ṣeun.
Ohun àbíwábí bàbá.